Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. A ó máa wo ìgbé ayé Kìrìsìtẹ́nì tòótọ́. Lọ́pọ̀ ìgbà, nǹkan máa ń le tàbí kó dojúrú. Nígbà mìíràn ẹ̀wẹ̀, nǹkan máa ń dùn tí ayọ̀ yóò pọ̀. Ó lè wá nípasẹ̀ ibi iṣẹ́, inú ẹbí, láyìíká wa tàbí bí owó bá ṣe wà sí lápò wa. Irú àkókò báyìí máa ń ṣòro láti ṣàkóso.
Báwo làbá tiẹ̀ ṣe gbé ayé yìí o? Ojú wo làbá tiẹ̀ fi wo ayé ọ̀hún? Ẹ jẹ́ ká farabalẹ̀ bí a ti ń kẹ́kọ̀ọ́ nípa ìgbé ayé tuntun tí Kristi ń fúnni. Ìgbé ayé tó kún fún ìfẹ́, ayọ̀, ìfọ̀kànbalẹ̀. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò máa ṣí ojú ewé ìwé mímọ́ láti fi hàn fún wa irú ìgbé ayé tí Ọlọ́run ń retí láti fi fún wa tí Jésù ti ṣèlérí.
A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀, kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wà láàyè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó wà láàyè ní ìkóríta, ní oko, ní ẹ̀bá odò, níbi tó ti ń pa ẹja. Ó ń gbé nínú mi. Nígbà tó wà pẹ̀lú àlejò, nígbà tó wà pẹ̀lú àwọn tó mọ̀ dáadáa, Kristi ń gbé nínú mi. Eléyìí ni ìgbé ayé Kristẹni. Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ̀ yí ìgbé ayé Kristẹni wọn, tí wọ́n mọ̀ ń pa, tí wọ́n mọ̀ ń tàn, nígbà tí wọ́n bá fẹ́ ṣe àwọn ìwà bárakú tí ò dára, àwọn ìwà ibi, àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n fẹ́ gbẹ̀san, wọ́n á pa ìgbé ayé Kristẹni wọn. Wọ́n á sọ pé nísinsìnyí n ó fi hàn ọkùnrin yẹn, n ó fi hàn obìnrin yẹn, n ó jẹ́ kó mọ̀. Ṣé wọ́n rán lérò pé ẹ̀hẹ́n, torí pé mo jẹ́ ọmọ ìjọ Deeper Life, ẹ̀hẹ́n, wọ́n wá lè ṣe, wọ́n lè ṣe yẹn fún mi, nítorí náà máa pa iná wípé mo jẹ́ Deeper Life nísinsìnyí, màá wá jáde nínú ìwà ẹ̀ṣẹ̀ bí ẹni pé wọ́n ti bá Kristi pàdé. Ṣùgbọ́n nígbà tó bá tọ̀ Kristi wá, o kò ní máa wọlé máa jáde, máa wọlé máa jáde. A ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè síbẹ̀, kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun fúnra rẹ̀ fún mi. Pétérù kìíní orí 2, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 24. Ẹni tí òun fúnra rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa, tó gbé ẹ̀ṣẹ̀ wa, tó mú ẹ̀ṣẹ̀ wa kúrò lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí àwa onígbàgbọ́, kí àwa ọmọ Ọlọ́run, kí àwa tó ti nígbàlà, kí àwa tí a ti ń gbé ìgbé ayé rere, kí àwa tí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀. Ẹ mọ̀, bí a bá jẹ́ ọmọ Ọlọ́run, tá a jẹ́ ọmọ Ọlọ́run, ẹ mọ̀, a wà ní pele sí pele. A jẹ́ ọmọ ìjọ, ọmọ Ọlọ́run, a jẹ́ ìránṣẹ́, a jẹ́ ọmọ Ọlọ́run, a jẹ́ olùkọ́ ọ̀rọ̀ náà, a jẹ́ ọmọ Ọlọ́run, a jẹ́ oníwàásù, a jẹ́ ọmọ Ọlọ́run, a jẹ́ olùṣọ́ àgùntàn, a jẹ́ ọmọ Ọlọ́run, ó jẹ́ ọkọ, ó jẹ́ ọmọ Ọlọ́run, ó jẹ́ aya, a jẹ́ ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ló ní ẹlẹ́kajẹ̀ka, ṣùgbọ́n síbẹ̀ a bá ara wa níbikíbi tó yàtọ̀. Nígbà mìíràn, ẹlòmíràn lè wà Port Harcourt, ẹlòmíràn lè wà ní Èkó, ẹlòmíràn lè wà ní London, ẹlòmíràn lè wà ní Australia, ẹlòmíràn lè wà ní America. Ọmọ Ọlọ́run níbikíbi. Ó wí pé bí a bá jẹ́ ọmọ Ọlọ́run tí a sì ti tọ́ oore Ọlọ́run wò, ibikíbi tó ká wà, ibikíbi tá a bára wa, àti ohunkóhun tó ká ti jẹ́ nípa ti iṣẹ́ àṣejẹun wa, ẹni tí ó fún fúnra rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì di ààyè sí òdodo, kí a di ààyè sí òdodo. Ṣé eléyìí kọ́ ni èrè ìdí tí Olúwa ṣe fún wa ní ìgbàlà ní sísẹ̀ntẹ̀lé, ní déédéé?
Máa fàyà rán pé ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, a jẹ́ òkú. Báyìí àwọn tí wọ́n ti kú nínú sàárè tí wọ́n sin wọ́n sí, wọn ò sí níbẹ̀ lónìí. Tó wá tán kan wá gbọ́ pé nǹkan kan mọ̀ ń ṣẹlẹ̀ ní abúlé ní ilẹ̀ yẹn tó jẹ́ ti bàbá bàbá ńlá wa, pé ẹnìkan ó fẹ́ gba ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́, tàbá fẹ́ lọ ṣe nǹkan kan lórí ilẹ̀ náà, kí n lá èmi bó tẹ̀ pé mo ti kú tá a ti sinmi, kẹ́yìn yẹn wá dìde kó nù sàárè kọ́ wá sọ wípé ẹ dí àlàáfíà mi lọ́wọ́, mo gbọ́ wípé nǹkan báyìí ní í ṣẹlẹ̀, mo wá bá ọjà. Tá a bá ti di òkú nípa tẹ̀mí, tá a ti dòkú pẹ̀lú Kristi, a ti kú ní sísẹ̀ǹtẹ̀lé ní déédéé, a ti di òkú sí ẹ̀ṣẹ̀ pátápátá. A kì í sì jẹ́ kí nǹkan kan kó yí wa lára, kó mú kó ru ìbínú wa sókè, kó ru ìrunú wa sókè, ká wá dìde fún, ká wá rìnrìn àjò, ìrìn àjò tá a ṣètò pa fẹ́ rìn tẹ́lẹ̀, a wá lọ rìn àjò. Ẹ̀bọ̀n àwọn mìíràn sì wá lọ bẹ́ẹ̀, wọ́n á wá lọ ní ìjàmbá.
Bí a ti gbọ́ ìwàásù, a ti ṣàwárí àwọn ohun pàtàkì mélòó kan. Àkọ́kọ́, Kristi ń gbé inú wa. Kristi ń gbé inú wa. A ti kàn wá mọ́ àgbélébùú Kristi. Ìhùwàsí wa, ìlépa wa, ìrísí wa, ohun tí a yàn láàyò gan pàápàá, àwọn èrò ọkàn wa ni a ti kàn mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. A kò gbé ìgbé ayé tó wù wá mọ́ bí kò ṣe ti Kristi. Ìgbé ayé Kristi gan là ń fi hàn. À ń tẹ̀síwájú nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni à ń tan ayé Kristi yìí kalẹ̀ sí gbogbo àgbáyé.
Ìkejì, gbogbo onígbàgbọ́ tòótọ́ jẹ́ ọmọ Ọlọ́run. Ipò tí a wà láwùjọ kò jámọ́ nǹkan kan. Tí o bá wà láàyè nínú Kristi, o jẹ́ ohun ìní Ọlọ́run. O jẹ́ ọmọ Ọlọ́run tí a dáríjì, tí a ró lágbára, tí a sì fún ní ojúṣe láti ṣe.
Ẹ̀kẹta, ọkàn rẹ nípa lórí ayé rẹ. Ohun tí o gbàgbọ́ ó ṣàfihàn ìwà rẹ. Bí o bá gbàgbọ́ pé alágbe ni ọ́, bẹ́ẹ̀ ni wàá máa gbé ìgbé ayé ẹni tí ń ṣagbe. Bí o bá gbàgbọ́ pé o kò lè borí, gbogbo ohun tó wù tó ń ṣe àwárí, gbogbo ohun tó ń ṣe a máa máa já sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bíi pé o kò lè borí náà ni. Bí o bá gbé ìgbé ayé ẹlẹ́sìn, iṣẹ́ rẹ àti ìṣe rẹ yóò dàbí ti ẹlẹ́sìn náà tí ń tẹ̀lé òfin títí láéláé ni. Ẹ̀wẹ̀ o, bí o bá gbàgbọ́ pé o jẹ́ ọmọ Ọlọ́run, wàá máa gbé bí ọmọ Ọlọ́run. Bí o bá gbàgbọ́ pé o jẹ́ òmìnira, wàá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Nígbà náà ni wàá máa gbé gẹ́gẹ́ bí ẹni tó ti dòmìnira tó sì ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ìwà mímọ́ ni àkójá ìgbàgbọ́ wa. Kì í ṣe ti òdodo ara ẹni, ṣùgbọ́n ìwà mímọ́ ti Kristi. Ó kọ́ wa pé kí a jẹ́ mímọ́ bí òun pẹ̀lú ti jẹ́ mímọ́. Ìwà mímọ́ máa ń fúnni ní ayọ̀ pípé. Ayọ̀ yìí ni ìgbé ayé ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé Kúmúyì láti kọ́ nípa ìgbé ayé ẹni tí a kàn mágbélébùú pẹ̀lú Kristi.
Kò ṣètò láti rìnrìn àjò tẹ́lẹ̀, ó gbọ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀, ẹnìkan gba nǹkan mọ́ wọn lọ́wọ́, ẹnìkan rẹ́ wọ́n jẹ, ó wá dìde fún, ó wá rìnrìn àjò, wọ́n sì pàdánù ẹ̀mí wọn, ó sì kú nínú ipò ìbínú. Kí ni wàá sọ fún Ọlọ́run báyìí? Bá a sì fà mọ Olúwa, òye gbọ́dọ̀ yé wa wípé ní gbogbo ìhà ìgbé ayé wa, ohunkóhun tó kò mọ̀ ṣẹlẹ̀, ohun tí ó sì ṣẹlẹ̀, a mọ̀ pé a ti di òkú sí ẹ̀ṣẹ̀, pé kí àwa kí ó lè wà láàyè sí òdodo. Ìgbé ayé wa yóò nítumọ̀. Ìgbé ayé tìrẹ, mo ní ìgbé ayé rẹ yóò jẹ́ èyí tó kún fún àlàáfíà. Àwọn dókítà òyìnbó yóò sọ fún wa wípé ìgbé ayé gígùn rẹ, ìgbé ayé ìlera rẹ, ó dúró lórí ipò tí ọkàn rẹ bá wà. Bí ọkàn rẹ tí ó bá da síbi lọ sọ́hùn, tí ọkàn rẹ bá ní dààmú tó ń runú, tí o bá ní ìwà ipá, tó ní ìrunú ìbínú, tó ní ẹ̀mí ìgbẹ̀san, bó tiẹ̀ tí ì fi sí ìṣe, ṣùgbọ́n ẹni tó ní ẹ̀mí ìgbẹ̀san yẹn yóò ní ipá ní orí àgọ́ ara rẹ, yóò sì mú kí àgọ́ ara rẹ kó mọ káàrẹ̀, kó mọ káàrẹ̀. Ìrèdí nìyí Tó o bá gbọ́ ìròyìn tó burú, ìròyìn burú yẹn ó lọ sínú ọkàn rẹ, ọwọ́ rẹ rọ, o ò lè gbé korobá omi kan. Èrèdí tó o bá jẹ́ pé o bá dúró tó o rìn tẹ́lẹ̀, nígbà tí o gbọ́ ìròyìn tó burú yẹn, ìròyìn tó burú tó wọnú ọkàn rẹ lọ yẹn yóò nípa lórí kókósẹ̀ rẹ, egungun ẹsẹ̀ rẹ ò ní lè dúró mọ́, ò ní lè lọ, ọkàn rẹ ó nípa lórí àgọ́ ara rẹ. Eléyìí ni wọ́n sọ nípa ipa ọkàn lórí àgọ́ ara, wípé ipò tí ọkàn rẹ bá wà ó nípa lórí àgọ́ ara rẹ. Nítorí náà tó o bá sọ pé o ti dàtún bí, o ti dàtún bí, síbẹ̀ gbogbo ìgbà ló máa ń ní ìbínú, ìrunú, tó máa ń gbé ìgbé ayé ìkorò, tó máa ń fò síbí fò sọ́hùn lórí kókó ìrunú òun ìbínú, lórí kókó ìwà ipá, nítorí ìgbẹ̀san, o lè má lè gbé tó bó ṣe yẹ kó o gbé tó lórí ilẹ̀ ayé. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀mí gígùn ni Olúwa yóò fi ta ọ́ lọ́rẹ, yóò fi tẹ́ ọ lọ́rùn. Ẹ̀mí gígùn, ìwà mímọ́, ó mọ́ fúnni ní ìdùnnú, ìdùnnú mọ́ fún wa ní ìlera. Nígbà tí ọkàn ẹ bá balẹ̀ tó di òkú sí ẹ̀ṣẹ̀ báyìí, kò sí ẹnikẹ́ni tí ó dẹ́mi rẹ légbodò. Wàá sọ jẹ́jẹ́ pé òòrùn mú, wà ní Jésù ṣeun nítorí òòrùn tó mú yìí, òjò ló wá ń rọ̀, wà ní Jésù mọ̀ ṣeun o fún òjò ìtura yìí, Jésù ṣeun fún ẹ̀kúnrẹ́rẹ́ ohunkóhun tó kó mọ́ sílẹ̀ àti ohun gbogbo, Jésù ṣeun náà ni. Nígbà tó bá ń dúró dúró, àgbègbè àwọn tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun gbogbo, wọn ó gbìn ní ẹ̀mí gígùn, ìwọ sì jẹ́ ọ̀kan lára wọn.
Mo mọ̀ pé ó ti sú ọ láti máa gbé ìgbé ayé ìyapa sí Ọlọ́run, ó sì ti yapa sí ayọ̀ tó ní fún ọ pẹ̀lú. Ohun kan tó yẹ kó o ṣe ò ní pé kó o tọ̀ Jésù wá, kó o gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kó o sì gbàgbọ́ rọ̀ mọ́ gbogbo ohun tí ó ti sọ. Olùṣọ́ àgùntàn Kúmúyì ń padà bọ̀ ní ìsinsìnyí láti darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn. Gba Jésù sínú ayé rẹ kí o lè ní ayọ̀ tó ń fúnni. Láti mọ ìràpadà, ìdáríjì àti ìgbàlà, o ní láti mọ ẹ̀kúnrẹ́rẹ́ tí Kristi ti fi fún ọ.
N ó gbàdúrà fún yín báyìí. Bó ṣe ń dìde dúró, wàá nawọ́ rẹ sókè, wàá sọ wípé òun gbà pé àdúrà yìí ó wà fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n fi tinútinú yìí jẹ́wọ́, tí wọ́n gbọ́ ayé wọn wò, tí wọ́n sì mọ̀ pé àwọn ò tí mọ̀ gbégbé ayé òdodo, ìgbé ayé ìwà mímọ́ látẹ̀yìnwá. Wọ́n ní ìdálẹ́bi níwájú yín, Olúwa. Wọ́n wá ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n wá gbójú sókè, wọ́n wo Kristi, Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n, ká ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí yóò jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn wípé nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtijọ́, ìwà àtijọ́, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹjọ́, gbogbo rẹ̀ ti ré kọjá lọ. Ìgbé ayé ọ̀tun ó wá sí wọn ọ̀dọ̀ wọn nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti jáde lọ kí wọ́n wá máa gbé gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tọ̀, elódodo, ẹni tí kò ní ìdálẹ́bi nínú ọkàn mọ́, ẹ fi fún wọn ní orúkọ Jésù. Ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìyanu ìgbàlà yìí múlẹ̀. Ẹ jẹ́ kí ìjẹ́rìí ẹ̀mí mímọ́ kó wà nínú ọkàn pé Olúwa ti ṣe. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú mọ́ gbà yín gbọ́, kí wọ́n sì ti mọ́ lè kí wọ́n mọ̀ gbé ọkàn wọn kúrò lọ́dọ̀ yín nígbàkúgbà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dára lójú pé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. Bí ẹ sì ń pinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí tí ẹ ní ẹ̀rí tí ẹ fẹ́ pín pẹ̀lú wa nípa ìfarahàn agbára Ọlọ́run tó tóbi yìí, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti láǹfààní sí gbogbo àwọn ohun ìgbéniró wa. Inú wa yóò dùn láti gbúròó yín. Bákan náà, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ gbìyànjú láti darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé tó ń bọ̀ lọ́nà. Ẹ máa bá wa ká lọ. A dúpẹ́ púpọ̀.